Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mélòó ni wọ́n rò nínú iṣẹ́ rẹ̀?
Hallelujah ọba.
Merciful Father, ẹlẹ́rù ni.
Àbí màmá gbà.
Nínú orúkọ rẹ̀ lára
Etí ọ̀. Emmanuel mo dúpẹ́.
Ọlọ́pẹ́lọpẹ́ yẹn ò bàbá. Ó
Ó ṣé o bàbá.
Ọlọ́pẹ́lọpẹ́ yẹn ò mọ́mọ́. Ẹ ṣé o bàbá. Ẹ o, ọba ńlá, mo dúpẹ́ ọba ńlá. Olórí ọ̀fẹ́ Jésù Ọlọ́run àṣeyọrí. Ògo rẹ̀ tí ilẹ̀ ọ̀tọ̀. Lóòótọ́ ni mo wọṣọ àdúrà, àmọ́ nítorí ìtìyà àdúrà, mo gbọ́dọ̀ pe àwọn màláìkà kan sọ̀kalẹ̀ síbí. Wàṣẹ̀ríyá lọ́la mi nà kọ́ délé láyọ̀. Ẹ̀rí sábìlà ọ̀nà mi ní kọ́ délé yá ó sẹ́mi náà fojú lé lára mọ́. Ọlọ́run ayọ̀ oníṣẹ́ ńlá. Ọba tó yà ó máa káàjìrì náà sẹ̀rí balẹ̀ làwọn náà fàjìrì náà bó ṣe tóbi tó. Sẹ̀rí bá dalẹ̀ làwọn náà yà ó fàjìmọ́.
Bàbá.
Lómi lómi lálẹ́, ó pẹ́ mi lòwúrọ̀, mẹ́sùn mẹ́mọ̀ mọ́, àkẹ́tẹ̀ tí mo wà. Máa gbọ́ná lóòótọ́ náà mi ò bá ta sọ̀rọ̀ mọ́tàsé wá síbí, àmọ́ àwọn fáǹsì asọ̀rọ̀ mọ́tàsé wọ́n pọ̀, ẹ̀yà kásáré yà síbẹ̀. Ẹ wọ́n bá tún fún mi lè dìdì yóò.
Yóò bàbá tó sọ ìpèsè mi.
Àníkẹ́ wọ́n bá tún fún mi lè dìdì yóò.
Bàbá tó sọ ìpèsè mi.
Wọ́n pè dìdì mọ́ bàbá mi gbèsè tilẹ̀ tán. Wọ́n pè dìdì mọ́ bàbá mi
Gbèsè tilẹ̀ tán.
Ẹ̀gbọ́n ni tí màlẹ́kà yẹn gbé sí mi létí. Ó ní pé ẹ̀mí o.
Àdàbà mímọ́.
Àlọ́ lára ó fẹ́ ní kọ̀ọ̀lélá ó sẹ̀rí mọ̀yà sẹ̀rí láwùlà mẹ́nà ìyàwó dáadáa wa. Wà sẹ̀rí sẹ̀rí búlà. Èkó ní kọ̀jí ná kọ̀kọ̀kọ̀kọ̀ rẹ̀ ná yà lẹ́lẹ́ ọmọ sẹ̀rí àmà náwó. Èjì ní kọ́kọ́ di àlẹ́ kà. Wàrà máa tún lè yá ó sẹ̀mẹ́ náà wá. Àwọ̀jà lẹ́ka. Ẹ̀mí o.
Àdàbà mímọ́.
Ìyá àdúrà. Ẹ̀mí tó yà wù nà máa ká kó jìrì alẹ́ kan. Wọ́n sì rí mọ́tò bí alẹ́ fà nínú wa. Ọmọ ló ń borí yeye. Torí bàbá lè la ọmọ ní alẹ́ kà mọ́ ní wa. Ẹ̀yin tẹ́ nílé ayé. Ẹ̀yin tẹ́ ń bẹ lórí ìtẹ́. Ìtẹ́ mímọ́ Ọlọ́run. Yàlọ́ lára kò lè láwùwà sábìlì lọ́wọ́ wọn náà yọ. Ó yá sọ wípé gbọ́ tèmi Olúwa. Gbọ́ tèmi o ẹlẹ́dàá.
Iṣu àtẹnumọ́ràn kì í gbóná bọ́ tèmi bàbá. Bọ́ tèmi Olúwa.
Aláṣẹ pé màmá mi náà.
Bọ́ tèmi Olúwa.
Ìrántí aláyọ̀lẹ́ máa bọ̀.
Bọ́ tèmi ẹlẹ́dàá mi. Iṣu àtẹnumọ́ràn kì í jóná bọ́ tèmi bàbá. Bọ́ tèmi Olúwa.
Wò súrò náà. Gbogbo títí àkọlẹ̀ lọ ní ọpẹ́ bàbá. Àsìkò ti tó Ọlọ́run ayọ̀ gbọ́ tún gbọ́ tèmi. Gbọ́ tèmi Olúwa. Wò gbọ́ tèmi o
Ẹlẹ́dàá mi.
Iṣu àtẹnu.
Mọ́ràn kì í gbóná bọ́ tèmi bàbá.
Gbogbo ẹbí ọmọ Táyọ̀.
Bọ́ tèmi Olúwa.
Ó yẹ kó má pẹ́ ẹ má pẹ́ níbẹ̀. Gbọ́dọ̀ sọ pé bàbá àtọmọ ọmọ àti bàbá. Ó yẹ kẹ́kẹ́ sí ẹ̀mí mímọ́ gàgà mi lọ. Ó yá o.
Bàbá àtọmọ, ọmọ àti bàbá.
Ṣe mí lóore.
Ẹ̀yẹ́ sí ẹ̀mí mímọ́ kẹwàá dà mí lọ́lá.
Wọ́n ní bàbá àtọmọ ọmọ àti bàbá. Ní kẹ́kẹ́ sí ẹ̀mí mímọ́ gàgà mi lọ́la ó ti yá.
Bàbá àtọmọ, ọmọ àti bàbá. Ẹ̀yẹ́ sí ẹ̀mí mímọ́ kẹwàá dà mí lọ́lá.
Bí Revelation, ó yá bàbá mímọ́ bàbá lókè, bàbá lókè mo ti dé.
Bàbá mi mọ bàbá lókè, bàbá lókè mo ti dé, mo wá bá rẹ̀ mi.
Ìwọ ò kì í ṣọba bẹ́ẹ̀.
Bàbá mímọ́ bàbá lókè, bàbá lókè mi ti dé sẹ́.
Bàbá mi mọ bàbá lókè, bàbá lókè mo ti dé, mo wá bá rẹ̀ mi.
Bàbá mímọ́ bàbá lókè, bàbá lókè mo ti dé jọ.
Bàbá mi mọ bàbá lókè, bàbá lókè mo ti dé, mo wá bá rẹ̀ mi.
Ó yá orúkọ tó, orúkọ tó, orúkọ tó, orúkọ tó, òun náà tó, orúkọ tó bá mi lọ, tó mú inú mi dùn, tó pa mí lẹ́rìn ayọ̀ ni.
Aládé òwúrọ̀ mi, òwí báyẹ̀ o, ẹlẹ́rù ni, òyìgìyìgì, àsọ̀rọ̀ máa jà sí.
Mo mọ̀rọ̀ ìwà Olúwa nínú ayé mi ni mo ṣe àdúgbò rẹ̀.
Aládé òwúrọ̀ mi, òwí báyẹ̀ o, ẹlẹ́rù ni, òyìgìyìgì, àsọ̀rọ̀ máa jà sí.
Gbọ́dọ̀ èmi wọn ni ijó mi mọ́ láyọ̀.
Olúwa, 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 Olúwa. Ẹ ẹ́. Ó bẹ̀rẹ̀. Èèwọ̀, èèwọ̀.
Ẹ̀kìnà táwọn kàdúrì máa gbọ́ bí mo ṣe wí. Èmi mo ní ijó mi mọ́ láyọ̀ mi sẹ́. Èmi mo ní ijó mi mọ́ láyọ̀ mi. Èmi mo ní ijó sẹ́.
Èmi ni mo ní jọ́ mi mo láyọ̀ mi.
Gbogbo ẹbí ọmọ Táyọ̀.
Èmi ni mo ní jọ́ mi mo láyọ̀ mi.
Ẹ kú àṣà ìdè màmá.
Èmi ni mo ní jọ́ mi mo láyọ̀ mi.
Ee.
Èmi ni mo ní jọ́ mi mo láyọ̀ mi.
Ẹ kúrò lọ́nà.
Wọ́n bẹ́ẹ̀. Wọ́n bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀
Ẹ kúrò lọ́nà. Ẹ kúrò lọ́nà. Ẹ kúrò lọ́nà. Délé ọmọ Táyọ̀. Ẹ kúrò lọ́nà. Ẹ kúrò lọ́nà. Ẹ kúrò lọ́nà. Ẹ kúrò lọ́nà. Délé mọ̀ ti dé o. Ọmọ oníkọ̀lé Èkìtì. Ńlá ọmọ Èkìtì gbèsè wọn. Kọ́lá ní kò sí rọrí ọ̀hún. Mi kọ́lá kò sí àjọyọ̀ ojúmọ̀ mi kọ́lá ní kò sí rọrí ọ̀hún. Sọjí ọmọ Táyọ̀ máa gbọ́ bí mo ṣe ń wí ọmọ ìyá àdúrà. Mo rántí láti kékeré.
Sọjí, ẹ rò pé bá kọ́ mo máa gbàgbé, mo máa tó àṣírí yín nígbà. Nígbà tí mo wà ní kékeré, ṣé ní bàtà Sọjí yìí ó máa ń nà mí. Òṣìkà ẹ̀gbọ́n ni mo máa ń pè é, òṣìkà ẹ̀gbọ́n, mo máa ń kọrin fún, màá máa sọ wípé ó pa kúrò, ó pa kúrò, òṣìkà ẹ̀gbọ́n pa kúrò, ọjọ́ tí èdè. Sọjí ọmọ Táyọ̀, ọmọ ìyá àdúrà, ọmọ akọ́bí mo ṣe wí, olówó orí ọkọ̀ bí ń bọ́lá. Bàbá tètè kì í máa gbọ́ bí mo ṣe ń wí. Ó jíjó ìbùsọ̀lá, ó lè dáyọ̀ lọ́lọ́dọ̀. Uncle B, gbogbo USA, USA connection, Uncle B, Chief Kehinde, Kevin Group, ọ̀dà olé gbogbo Ifẹ̀. Kẹ́hìndé, súnmọ́ mi níbí. Òòṣà Sọjí ọmọ Táyọ̀.
Òòṣà, òòṣà one, òòṣà two, òòṣà three. Èbó.
Ọlọ́run, Ọlọ́run, ọ̀dọ̀ rẹ ni mo wà. Orin tó ṣe wọ́n wá kọ́ fún Olúwa. Bóyá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ òjò. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kójó. Bóyá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kójó. Bóyá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kójó. Bóyá orin tí mo fẹ́ kọ láti lè kí tó máa lọ. Kò ṣe tí kò ṣe tààrọ̀. Last one. Last one. Bọ́lá, áńgẹ́lì tó ń pínre.
Ojú ẹ̀dá. Òdè tó fún mi ohun tí mo béèrè. Áńgẹ́lì tó péré ojú ẹ̀dá. Òdè tó fún mi ohun tí mo béèrè.
Bank manager tó ń pín owó, owó mi dá o. Kí báǹkì tó liquidate sẹ́, owó mi dá o. Christy Money tó ń pín owó, owó mi dá o. Mo lé mi ò ra segment mọ́,
owó mi dá o.
Christy Money tó ń gbowó advert,
owó mi dá o.
Wọ́n ti ní advert yẹn ò ní AFCON certificate,
owó mi dá o.
Aki Esther Ìgbẹ́kẹ̀lé, the Duchess of Gospel.
Of gospel. Mrs. Shenoma.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.